Ẹ ṣàdúpẹ́. Àgọ́ Ismaila o ṣeun. Mo kí Táíwò Kẹ́hìndé àti Yáyọ̀ ẹ̀gbọ́n wa. Ẹ bá kí Túndé Yáyà, Abdullahi Yáyà o, àti Nurudini Alaya, àtẹ̀pọ̀ Abdullahi, ẹ ṣeun. Gbogbo pàkàtà connection pátápátá, ẹ̀yin lẹ pàdúró tí bàbá Kórèdé, pàdó tí Mukaila sẹ́wọ̀lẹ̀. Bàbá mi dá mọ́ pẹ́ẹ́lẹ́ wá o, bàbá Rọ̀kìbù mọ́ pẹ́ wá, bàbá Faruku ń dúpẹ́, bàbá Sọlá Rásídì ń dúpẹ́ o, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tẹ̀lé Mukaila ní wùyí, tẹnijó Mukaila ní wùyí ijó, tẹni gbogbo ohun tí Gáúsù bá ti ṣe, òun ló ń tẹ́ ìlọrun. Ẹ ti rí yé Àyìnlá Mukaila mọ́pẹ́ wá. Tuntun tó léyìí Mukaila ẹ ti, tuntun tó léyìí Mukaila ẹ ti rí nínú ọkùnrin pẹ̀lú obìnrin. Ẹ jọ̀wọ́, tá la láì mórè nínú ọkùnrin pẹ̀lú obìnrin? Àlùbáríkà, ẹ jọ̀ọ́, tá la láì mórè? Ta lọ́ba yé jẹ́ láàrin wa? Àwọn ọkùnrin láláì mórè. Bàbá rọ́mọ tó bá fàyìn tàbá gbé súnmọ́, bọ́wọ́ yọ̀ yẹ kẹ́ ju ọwọ́ lẹ̀ lásán, a sì fọ́nù fún bí ẹ̀mẹ́ta. Kàkà tó yẹ ká mọ̀ dúpẹ́, àwọn ọkùnrin àwọn àmọ́ sọ pé àní mẹ̀múnà yẹn pọ̀ pọ̀ gidi gan. Òpònú ọkùnrin ní sọ́bẹ̀ ń nígboro. Mẹ̀múnà tó ń gbọ́ wá síye tí àwa wọ́n mórè tó lọ́ ń ṣe fún, tọ́gbà pé kò sí ń tá mú wáyé, kò sí kíní kan tá mú lọ́rùn, tọ́wájú ra rẹ̀ ẹlẹ́ fún ọ. Ẹni tó yẹ kó ṣàdúrà fún wípé o kò jọ jàǹtọ́kì yíyé, ẹni tó yẹ kó ṣàdúrà fún wípé kò jẹ́ kó bá gbó òkú o, ni wọ́n tún sọ pọ̀pọ̀pọ̀ o. Ìdí ta fi lóbì náà ò mórè, ìdí ta fi lóbì náà ò mórè. Ọba mi ò ké sọmú fóbìnrin, àwọn ọmọge tó ń gbà bẹ́rẹ̀ ọmú. Ọlọ́tí fóbìnrin ìbàdí kọ̀tẹ́ wọn lọ́rùn, wọn lóògùn kó lè yọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún lẹ́rù ojú. Àṣà kan tún dé lásìkò yìí o, gbogbo obìnrin ní mékọ́pù àgbòrò. Ọ̀dàkọ̀dà tí kéèlà ń fọ́, ọ̀dàkọ̀dà tí kéèlà ń rún. Ṣùgbọ́n àwa táwa kọ́rẹ́ǹtì tàbá mọ́mọ́, àmọ́ ìtọ́ lẹ́wà nínú ọmọge, àmọ́ ìtọ́ yáyì nínú ọmọge. Èmi ò ti ra mékọ́pù mọ́ ti pẹ́, bí n bá parọ́ ẹbí ọ̀rẹ́ Lukmanu Àjọjá. Ẹ tún bí mu tẹ́gbẹ́ àwọ̀ wa ni. Ẹbí èké brọ́dà mi, ẹbí mọ̀jẹ̀ sí Káyọ̀dé ọjà, ẹbí balò táyé lólu ọjà, àti mọ́sáàdì ara brọ́dà mi ni. Ẹ tún bí Audu Mẹ́ndéètì. Gbogbo àwọn eléyìí kọ́rẹ́ǹtì nípa ọmọ. Àwa làwa mọ́mọ́ tó dùn nígboro. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ lólùfẹ́ wa, alájàrí síkàtù, ẹ̀ṣẹ̀ àdúpẹ́. Àṣàbí alákàrà, ẹ̀ṣẹ̀ àdúpẹ́. Ìyá tí Àbọ̀dé, ìyá sísá ni wọ́n pè, ẹ ṣeun. Ìyá Lámílẹ́kà Làbí, ìyá Pẹ́yẹmí ni wọ́n pè, ẹ ṣeun. Ìyá tiwa Líyàtú, ẹ̀ṣẹ̀ àdúpẹ́. Alájàrí síkàtù, ẹ̀ṣẹ̀. Àṣàbí alákàrà, ẹ ṣeun. Ẹ kú tọ́jú àlọ́bà ọ̀gá wa. Àṣírí tí iná ò ní tú iye aya rere rè lọ́dẹ̀.
Jánsáré owó ń wọlé. Owó àwọ̀ gbó máa lọ́dọ̀ tiwa. Àlùbárí kò ní sọ ti á.